Aláyé, jọ sọ fún mi, ọmọ Ìgbò tó lọ sálábà, tó lóun fẹ́ ra fóònù, tó lóun fẹ́ ra Xmas, tó ń wá infrared lórí Xmas, jọ sọ fún mi, wọ́n ti ẹ́ bá gbọ́n pé Xmas ló infrared?
Ó lè jẹ́ bóyá ìtàn méjì nílùú.
Nìtọ́ méjì nínú wọn.
Jọ yẹn gangan náà pè ní their ìlú refurbish. Ó ti yẹ refurbish ìlú wọn náà ń pè.
Ó ti Rubbish ẹ̀.
Ìlú bó wá jẹ́ ìlú bó ní.
Dákọ̀ ara wa, short man.
Ó ti yẹ àgbà iṣẹ́ babaláwo tí ò kí ń lo red.
The only shortest man in West Africa. Ọmọ ìyá ní papa.
Babaláwo tí ò kí ń lo red label, ó ti yẹ.
Ìhun lélẹ̀, ó ti ó pọ̀ lára.
On the street level yẹn gangan náà ń sọ. Ọmọ ìyá ẹ̀ tí kò wọ́ sùn tó ló ń fẹ́ gba ajé. Jọ sọ fún mi, ṣé AK-77 ló fẹ́ máa lò ní? Ó wọ́ọ̀sù, ó ló ń sùn, ó ló fẹ́ gba AK-77. Jọ sọ fún mi, báwo ló fẹ́ máa cash out?
Ọmọ ìyá ẹ̀ tọ́ ní kó upgrade destiny ẹ̀. Ṣé sọ fún mi, ṣé fẹ́ kó sọ 4.4.2 ní irú
Ó tí ẹ yé mi, àbó fẹ́ lọ gba 4G light.
Ẹ wọ́n máa lọ sábà bàbá 247, bàbá yìí ó sì máa fi ń kọ́ lẹ́gbẹ̀ẹ́ yìí.
Ó ti yẹ ẹ, tọ́ṣẹ́ tó bá tiẹ̀ ń lò tiẹ̀ sọ́yà ṣó lè ránṣẹ́ sí bàbá ẹ̀.
Tẹ́bí bá pa ẹ́ sùn lánàá, tẹ́bí bá tún pa ẹ́ jí, ọmọ, ṣé destiny ò yẹ kó ti sọ fún ẹ pé ó yẹ kó ṣe jí ẹ?
Ó ní ìdádúrà.
Olóòfẹ́ ṣe jí, sọ fún mi. Kí ló wá fẹ́ máa ṣe láyé ẹ̀?
N kò kà, ó fẹ́ ṣiṣẹ́, ó fẹ́ sáré.
Ó ń pariwo ó sùn, ó sùn, ó sùn. Ìwọ́n tó wọ́n sì sọ fún mi, kí ló ti gbà?
Ó ti yẹ ẹ, bóyá ìyá ẹ ti ń ta card, ó ti yẹ ẹ, ó yẹ ti ń ta
Àdìtọ́ ọ̀tọ̀ ọlọ́run. Bàbá ló.